Ipò kílẹ̀ nìyẹn wà tó fi máa sọ pé o jẹ́ kan sọ parẹ́. Who are you? Ẹ jẹ́ lọ síbi ẹ̀kọ́ ẹlẹ́kẹ̀rin. Ó ń wo kíní yẹn pé dúkìá ńlá rèé, ọlá rèé, ipò rèé, àṣẹ rèé, kíní yẹn jọ lójú. Ṣé mọ̀ pé ọmọ ìjẹbẹ̀rí tí jápọ̀ àyà bẹ́ẹ̀ bá fi bisikí tọ́ lẹ́nu wò, yóò mọ̀ pé àṣẹ bisikí dùn báyìí, yóò máa pọ́nlá, yóò máa pọ́nlá, yóò máa pọ́nlá, tí yóò fi padà ṣubú ti bisikí ti bisikí. Àbí bí àbá rí bẹ́ẹ̀, èèyàn alẹ́dọ̀yìn nùgò kó sì máa ronú 25 years lé orin kékeré lórí. 25 years nítorí ìgò oyin kan. Ṣe é rí bí oyin ṣe dà lé olóyin lórí? Ní gbogbo ẹnikẹ́ni tó bá rò pé ọlá kan ń bẹ lọ́wọ́ òun, bọ́lá ó ṣe gbé ṣubú nù. Kí ni ń bẹ lọ́wọ́ rẹ? Ìgò oyin tá a lè gbé sátẹ́lẹwọ́, kéèyàn wá ronú 25 years lé lórí. Ẹ ti mọ̀, ṣe é rí bí ìgò oyin àtòró ṣe fọ́lé ẹni lórí ooo? Ẹ máa wò bọ̀, ìgò oyin àtòróró tó fọ́. Mo bá túbà dì. Tí ò bá ti jẹ́ ẹni tó ṣe wípé ó máa ń ṣe làákàyè kó tó dájọ́, ẹ lọ kọ́lẹ̀ látòní lọ. Yóò máa sunkún nulẹ̀. Salamu aleykum.